Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí, tẹ́ bá ti rí mi, tí bá ti rí báyìí ní mood yìí, tí mo dẹ̀ wà bí á tẹ rí mi tí mo ra lie down tí mò ń sọ̀rọ̀ báyìí, kẹ́ mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tí n bá sọ, ọ̀rọ̀ tó wá láti another realm tèmi gan understand ni, but ẹ mú dání dáadáa. Ṣe rí gbogbo obìnrin tó bá ti jẹ́ akíkanjú tàbí tí Ọlọ́run bá ti gbé ọwọ́ ẹ̀ sókè, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jìyà nílé ọkọ àbí tẹ́ ẹ̀rọ ọkọ fẹ́ yín, kì í ṣe tàìmọ̀ wá wò ó, kì í ṣe wípé ẹ̀ dá o. Ọ̀pọ̀lọpọ̀ yín gan ò tiẹ̀ nígbéraga, ṣùgbọ́n kádàrá òun ló fìyà jẹ yín nílé ọkọ. Àyànmọ́ òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín rọ́kọ fẹ́. Kádàrá àkúnlẹ̀yàn òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín lè jókòó nílé ọkọ. Kì í dẹ̀ ṣe ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Kì í ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ wá wù, ṣùgbọ́n kádàrá ni. Obìnrin tó bá ti jẹ́ akíkanjú nílé ọkọ, ìkan ló máa fọwọ́ mú. Ó ṣeé ṣe tó bá fẹ́ fẹ́ irú ọkọ tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tó máa mú inú ẹ dùn, tọkàn ẹ máa balẹ̀, ó ṣeé ṣe kó má lóko tó lè fi dó ẹ dáadáa. Àbí kó rí ọkọ tó lóko, ṣùgbọ́n tó jẹ́ wípé wàá máa jẹ ìyà kádàrá yẹn lọ́dọ̀ ẹ dáadáa, wàá máa jẹ ìyà àyànmọ́, wàá máa jẹ ìyà àkúnlẹ̀yàn àti orí tó gbé wáyé, ṣùgbọ́n wàá máa rókó dó dáadáa. Ṣùgbọ́n ó lè má ní tó ẹ, ọwọ́ ẹ lè má lọ sókè tó ẹ. Ṣùgbọ́n tó o bá mind, bóyá tí o kò jẹ́ lójú, tó o mind, ó ṣeé ṣe kó o ní fọkànbalẹ̀, ṣùgbọ́n kó má roko. Àìrókò yẹn á máa dùn ẹ́ o, bò bóyá ìfọ̀kànbalẹ̀ ẹ lè wá cover ẹ̀ tí kò wà láì, tí yẹ pé ó wà unlikely. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní, tí wọ́n jẹ́ akíkanjú, tọ́lọ́run gbé wọn sókè, tó fẹ́ ọkùnrin tó yẹ pé Ọlọ́run gbé wọn sókè jù lọ. Ìyà kádàrá tẹ máa máa jẹ nílé ọkọ ni pé ṣe rí àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí nǹkan tó ń lé wọn o, wọ́n á dẹ̀ máa sá. Wọn ò rí nǹkan tó ń gbógun tì wọ́n o, wọn ò rógun o, ṣùgbọ́n wọ́n máa ń múra ogun lẹ̀ dirú ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ni. Wọ́n máa wọ̀ ní guard. Gbogbo ìwà tí wọ́n máa máa wù, ìwà ọmọbìnrin yìí, mi ò ní fún ní chance. Tí bá fojúlẹ̀ fún jù, ó máa fẹ́ máa gùn mí gàràgàrà. Wọn ò rí nǹkan tó ń gùn wọn gàràgàrà o, but wọ́n máa ń múra ogun lẹ̀ ni. Wọ́n máa múra ogun yẹn lẹ̀ débi wípé body language wọn gan, a máa speak volume, ẹ máa rí nínú ìwà wọn, but àwọn ò ní mọ̀ pé ẹ ń rí. Ẹ máa rí wípé kẹ́ tó sọ nǹkan báyìí, wọn ò tiẹ̀ ní jẹ́ kẹ́ kó délẹ̀, wọ́n máa attack yín ni. Because wọ́n ti believe pé táwọn ò bá attack yín bẹ́ẹ̀ yẹn, ẹ lè fẹ́ dàbí ẹni pé ẹ fẹ́ máa gun àwọn, ẹ lè má fẹ́ jẹ́ kẹ́nu àwọn kó gbọ́rọ̀. Gbogbo ìwà tó máa wù, ìwà mi ní fọmọ yìí ní chance ni o. Àmì gbọ́dọ̀ fóbìnrin ní chance kó má dàbí pé nítorí pé ó fi pé òun jẹ́ nǹkan kan, òun á máa ṣe bákan bákan, á máa ṣe bálabàla. Ìwà yẹn á dẹ̀ máa affect yín, á máa affect relationship yín. But àwọn ò ní mọ̀, torí pé wọ́n ti form mind, wọ́n ti form opinion wọn already pé obìnrin tó bá ní akíkanjú àbí obìnrin tọ́lọ́run bá gbé sókè, wọ́n máa ń ní ìgbéraga, wọ́n máa ń fẹ́ máa gun ọkọ wọn, wọ́n máa ń fẹ́ ṣe kinní kan. Bó tilẹ̀ jẹ́ pé ilé eré lọ́pọ̀lọpọ̀ yín ti wá, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kì í ṣojú ẹ̀ ń rí, ẹ̀ ń ṣe ọmọ ojú àìrọ́lárí débi pé ó máa máa hùwàkiwà torí pé Ọlọ́run ti gbé sókè. Bẹ́ẹ̀ nítorí wípé opinion táwọn ti ní gẹ́gẹ́ bí ọkùnrin, àwọn ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ pé obìnrin tó bá ti ní lọ́wọ́, ó máa ń fẹ́ gun ọkọ ẹ̀, ó máa ń fẹ́ ṣègbéraga. Ẹ̀yin á wá máa jẹ ìyà kádàrá yẹn gẹ́gẹ́ bí obìnrin. Ẹ máa jẹ ìyà wípé Ọlọ́run gbé yín lọ́wọ́ sókè. Gbogbo ìgbà lẹ máa máa rí ìwà yẹn nínú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Ní àwọn ọkùnrin tí wọn ò ní tó yín, gbogbo ìgbà náà máa wà ní guard. Gbogbo ìgbà náà máa wà guarded.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n máa wà irritable. Tẹ́ bá sọ nǹkan tí ò yẹ kán take, wọ́n á take it because wọ́n máa fẹ́ kó yín láyà jẹ, wọ́n máa fẹ́ gbaná ojú yín, wọ́n ò ní fẹ́ accept, wọn ò ní fẹ́ gbà pé ẹ jẹ́ nǹkan kan. So everything tẹ́ bá fẹ́, everything tẹ́ bá ṣe báyìí, wọ́n á fẹ́ liquidify ẹ̀ ní wípé kò sí nǹkan kan. Wọ́n á fẹ́ sọ any status tó bá fìpò ní, wọ́n ready láti relegate it to the background nítorí pé wọ́n fẹ́ ṣẹ́, according to them, wọ́n fẹ́ ṣẹ́ ìyẹ́ apá yín. According to them, wọ́n fẹ́ sọ yín di kẹwàá lábẹ́ wípé ó lè fìpò jẹ́ nǹkan kan nínú ayé o, ṣùgbọ́n abẹ́ àpótí, abẹ́ àtẹlẹsẹ̀ mi ló wà, abẹ́ àtẹlẹsẹ̀ mi náà dẹ̀ ló ń láti remain. Ìyà kádàrá ló lè ń jẹ nílé ọkọ. Ìyà kádàrá, ìyà àyànmọ́ lè ń jẹ nílé ọkọ. Tẹ́ ẹ bá ṣọ́ra, ìwà tó máa wá push yín débi wípé ẹ̀yin náà rí i pé náà àsìkò ti tó láti ṣí. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin náà máa padà blame pé ah, ó lówó lọ́wọ́ ni, ó máa ní ìgbéraga ni, ó ní òjò rí ilé ọkọ gbé. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyà àyànmọ́ àti orí tẹ́ gbé wáyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí ò lè reckon pẹ̀lú, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí ò lè stand, òun ló ń fìyà jẹ yín nílé ọkọ. Òun ni ò jẹ́ kẹ́ rọ́kọ fẹ́. Òun lè máa fi ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ celebrity, wọ́n á ṣe wedding, wedding wọn ò kí ń last, wọn ò ní dúró. Ẹ̀kọ́ gbọ́ pé wọ́n túká. Kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ní ò níwà, kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ wọn ní ò mọ̀ wá wù, ní ò yẹ kó sí ní ọkọ. Ṣùgbọ́n àwọn ọkọ gan máa ń wà guarded. Àwọn ọkọ gan ti máa ń múra lẹ́ẹ̀dẹ̀ wọn pé sẹ́ẹ̀ irọ́ o lè nílò tọ́ o, ṣùgbọ́n èmi lọkọ. Wọ́n wá gbé ìwà yẹn, ìwà yẹn á fẹ́ wá bọ́ sí ìnira fún yín. Ìwà àyànmọ́ ló ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ obìnrin tọ́lọ́run bá dá lọ́lá. Àyànmọ́ ló ń fìyà jẹ wọ́n, kádàrá ló ń fìyà jẹ wọ́n lọ́dọ̀ ọkùnrin. Irú ọkùnrin tẹ́ bá dẹ̀ ní ẹ fẹ́ fẹ́ ẹni tí ò tó jẹ́ wípé ẹ lè ní ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú kádàrá tí Ọlọ́run dá mọ́ yín, pẹ̀lú bọ́lọ́run ṣe fún yín tó, irú àwọn ọkùnrin tí irú yín lè fẹ́, òun ni àwọn ọkùnrin tí wọ́n ní lọ́wọ́, àwọn ọkùnrin tí wọ́n ti ṣe nǹkan tó dá nínú ayé, tó ti gbé nǹkan tó dá ṣe, àwọn ọkùnrin tó big. Irú yẹn lèmi máa support obìnrin láti fẹ́ olówó, ní àwọn ọkùnrin tí wọ́n ní jù yín lọ, tí wọ́n nífọ̀n, tí wọ́n ní ìkànnì tẹ́ pé gbogbo nǹkan tẹ́lẹ̀ níyẹn bíi àkísà ló ṣe rí lójú wọn. Àmọ́ irú àwọn ọkùnrin yẹn, ó ṣeé ṣe náà kẹ́ má ní fọkànbalẹ̀ bẹ́ẹ̀, torí number one, irú àwọn ọkùnrin yẹn, wọ́n á fọwọ́ lálẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa máa wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin dẹ̀ ni wọ́n máa máa wù. Ó dẹ̀ ṣeé ṣe kírú àwọn ọkùnrin yẹn ní àwọn tó bá wà ní age tí okó wọn ṣì ń ṣiṣẹ́ dáadáa o, ó ṣeé ṣe kẹ́ má ní fọkànbalẹ̀ torí pé ntẹ́ ẹ ní kò jẹ́ nǹkan kan lójú wọn, àwọn ní jù yín lọ. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra kẹ́ fi sùúrù ṣe náà, ẹ máa padà kúrò nínú ilé wọn ni. Tẹ́ bá wá lọ fẹ́ yìí tó dàgbà, tó dàgbà, tó ní jù yín lọ, ó ṣeé ṣe kó má lóko tó lè fi do yín. Ó ṣeé ṣe kí àìlóko yẹn kó jẹ́ ìbànújẹ́ fún yín. Ó ṣeé ṣe kí àìlóko yẹn kó padà tì yín jáde nígbà bẹ́ẹ̀ bá ń gbó okó míì kiri níta tẹ́ ẹ lówó ṣùgbọ́n tí ò lóko. Kí ló wá ń fìyà jẹ yín? Ṣé kò ń ṣe kádàrá àti àyànmọ́? Obìnrin tí Ọlọ́run bá wá ti dá bẹ́ẹ̀, ṣe ni kó keep open mind, ṣe ni kó fi ọkàn ẹ sí wípé ibi orí àbí kádàrá bá gbé e dé, má wò lè dára ẹ láàmú. Ẹni tó bá jẹ́ tiẹ̀, tọ́lọ́run bá ní o máa pàpà bá wọn lọ́kọ láyé, wàá pàpà ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní o ò ní lọ́kọ láyé, má ronú para ẹ. Má jẹ́ kéèyàn kan kó pòkọ̀ bànújẹ́ fún ẹ pé ìwà ẹni ò dáa àbí ò dáa àbí kò rẹ́ra ẹ sílẹ̀. Ẹni tí Ọlọ́run bá ti gbé ga kò lè fúnra ara ẹ̀ rẹ́ra ẹ̀ sílẹ̀. Ẹni tó bá gbé ara ẹ̀ ga ló lè rara ẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ẹni tí Ọlọ́run bá ti gbé ga tí kì í ṣe òun ló gbéra ẹ̀ ga, bó bá try láti rara ẹ̀ sílẹ̀ gan, wọn ayé á sì sọ pé ó ń ṣègbéraga ni. So mo kàn jókòó, mo kàn rò ní wípé kì í ṣe gbogbo celebrity ni ò níwà láti gbélé ọkọ o. Kì í ṣe gbogbo àwọn tí Ọlọ́run gbé sókè ni ò níwà láti gbélé ọkọ.
Kì í ṣe gbogbo àwọn tó wà nílé ọkọ tí wọ́n lọ́lá, tí wọ́n da, tí wọ́n lọ́lá ni wọn ò da. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí Ọlọ́run tó jẹ́ akíkanjú, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ọwọ́ wọn tó ẹnu, tí wọ́n ga, kádàrá ló fìyà ọkọ jẹ wọ́n. Àyànmọ́ tí wọ́n yàn àti ìpín wọn, òun ni ò jẹ́ kí wọ́n rí ilé ọkọ gbé. Kì í ṣe tàìmọ̀wáwù, kì í ṣe wípé wọ́n gbé ọlá sórí, torí pé kò sí bó ṣe lè wu ìwà. Ọkùnrin tó bá máa wà guarded, á wà guarded. Ọkùnrin tó bá máa wà irritable over your slightest mistake, á wà irritable. Ọkùnrin tó bá ti ní ìpínsẹ̀ pé wọ́n ti ní gbogbo obìnrin tó bá ti ga ṣe ni wọ́n máa ń wà arrogant, kò sí bó ṣe lè ṣe o, á máa wà jáde, á máa sọ pé ó wà arrogant. Kò sí bó ṣe lè please ẹ̀ tó, wàá rí i pé àyànmọ́ àti kádàrá ẹ̀ will always work against you. Ẹ má wàá jẹ́ kí society sọ yín di dàkúdà. Ẹ má jẹ́ kí ọkùnrin kan kó fúnrara yín, kó push yín àbí kó force yín láti gbé yín kúrò níbi tí Ọlọ́run gbé yín sí, torí tí ọkùnrin bá force yín láti sọ yín di nǹkan tí Ọlọ́run ò dá mọ́ yín, ẹ máa padà jẹ̀ka náà ni. Ọkùnrin tó bá máa lọ, kò sí bó ṣe lè ṣe, á pàpà lọ ni. Èyí ni mo mú wá fún yín o. Ọ̀rọ̀ yìí, mi mọ bí tó ti ń wá o, àròjinlẹ̀ ni. Ẹ̀yin obìnrin, ẹ má force ara yín láti gbéra yín sí level tí Ọlọ́run ò gbé yín sí. Pàápàá tí Ọlọ́run bá ti gbé yín ga, ẹ lè fúnra yín rẹra yín sílẹ̀. Tẹ́ ẹ bá fúnra yín gbéra yín ga nìkan lẹ lè rẹra yín sílẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fúnra yín gbéra yín ga, ẹ má jẹ́ kí ọkùnrin kankan push yín torí pé òun wà guided, nítorí nǹkan opinion tóun ti form generally nípa ọkùnrin obìnrin tó bá ga. Ẹ má jẹ́ kó opinion yẹn push yín o. Ẹ kò fọkàn sí wípé tá a bá débi ṣúṣu, fòrò àlà. Èyí ni mo mú wá fún yín. Ẹ káàárọ̀.